Ọba ilẹ̀ Yorùbá tí Ifá kò bá yàn ló máa ń ṣe wọ́nranwọ̀nran, Olówù Kúta ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan pàtàkì láwùjọ àwọn ládéládé nílẹ̀ Yorùbá, Ọba Hamid Adẹkùnlé Oyèlúdé Makama Tẹ́gbọ́sùn kẹta, Olówù ti ilẹ̀ Kúta nípínlẹ̀ Ọ̀sùn ti sọ pé bí kò bá nídìí, obìnrin kì í jẹ́ Kúmólú. Ó láwọn ọba aládé nílẹ̀ Yorùbá ní ìlànà àti ìṣẹ̀ṣe tí wọ́n fi ń yàn wọ́n, àmọ́ bí ọba kan bá wà nílẹ̀ yìí tí kò sọ̀rọ̀ dáadáa nípa ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ Yorùbá, á jẹ́ pé kì í ṣe ìlànà àbáláyé ni wọ́n fi yan ọba ọ̀hún nìyẹn, torí ọba tí wọn kò bá gbé ifá janlẹ̀ kí wọ́n tó yàn, irúfẹ́ ọba bẹ́ẹ̀ yóò máa ṣe wọ́nranwọ̀nran ni, ìgbà rẹ̀ kò sì ní tura bó ṣe yẹ. Olówù fọ̀rọ̀ yìí mọ́lẹ̀ lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Tribune láìpẹ́ yìí. Ọba náà sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n bi léèrè èrò rẹ̀ lórí ọ̀rọ̀ kan tí Olúwo tilẹ̀ Ìwó, Ọba Adéwálé Àkànbí, sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé Ifá kọ́ ló ń yan àwọn orí adé sípò mọ́, ó láwọn gómìnà ni àwọn aláṣẹ ìjọba ní ìyànsípò ọba aládé kù sí lọ́wọ́ báyìí. Ọba Oyèlúdé ní, mi ò fẹ́ máa sọ̀rọ̀ sáwọn ọ̀rọ̀ tẹ́ ní Olúwo sọ yìí, torí òun sì ni olórí ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìwó àti agbègbè rẹ̀, mo sì wà lára ìgbìmọ̀ náà, ṣùgbọ́n mi ò fara mọ́ ìṣàkóso Olúwo rárá. Lóòótọ́, ohun tó bá wu kálukú ló lè fẹnu ẹ̀ sọ, torí ẹnì kọ̀ọ̀kan ló lẹ́tọ̀ọ́ sí èrò ọkàn àti ìwòye rẹ̀, àmọ́ ní tèmi o, Ifá ló yan èmi gẹ́gẹ́ bó ṣe yan ọ̀pọ̀ ọba míì. Ọba kan tí kì í bá ṣe Ifá ló yàn án nílẹ̀ Yorùbá yóò máa ṣe wọ́nranwọ̀nran ni, àsìkò rẹ̀ kò sì ní lálàáfíà, kò ní í tura. Àwọn tí Ifá kò yàn, ẹ lọ béèrè, ẹ lọ ṣèwádìí, kí ni nǹkan àrítọ́kasí tí wọ́n rí gbé ṣe ju awuyewuye lónìí, ìrégbè lọ́la lọ. Ọjọ́ 99 gbáko lèmi lò nípẹ̀bí, gbogbo ètùtù, ààtò àti ẹ̀kọ́ ohun ìmọ̀ ni mo là kọjá pátá. Àwọn tí Ifá kò bá yàn, ẹ máa rí bí nǹkan kò ṣe ní lọ déédéé fún wọn. Ọba náà tún sọ pé lájorí ojúṣe ọba ilẹ̀ Yorùbá ni láti gbé àṣà àti ìṣe wa lárugẹ. Ó ló máa ń dùn òun bí àwọn ọ̀dọ́ ìwòyí ṣe ń bomi paná àṣà pẹ̀lú oríṣiríṣiì ìwà ráúráú tí kò yẹ ọmọ Yorùbá àtàtà tó ń wáyé. Ó sì tún sọ pé ọba Yorùbá kan kò lè pe ara ẹ̀ ní emir, torí oyè emir kò sí nínú àṣà wa. Ọba tó bá sì sọ irú ẹ̀ ti fi hàn pé nǹkan kan ń ṣe é lábẹ́nú nìyẹn, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.